Kò dá.
For those of you who think that God has forgotten you, and you feel like giving up, listen, give it. That's right. His eyes is on his sparrow. And God watches over you. How many of you believe that God has not forgotten you? Can I have a witness? If you believe, just lift your hands. Hallelujah.
Ọlọ́run kì í gbàgbé àwọn tirẹ̀. Bó ti wù kí ìṣòro lè tó. He's all in control. He's working it out. Kò gbàgbé rẹ̀, ṣáàtì gbẹ́kẹ̀ rẹ̀ lé. Kò gbàgbé rẹ̀. Kò gbàgbé rẹ̀. Bó ti wù kó líle, ọ̀la dára. Má ṣe rò wípé Ọlọ́run jìnnà sí ọ. Ó ti Hánà, ó gbọ́ ti Jábésì. Kò gbàgbé rẹ̀, ṣáàtì gbẹ́kẹ̀ rẹ̀ lé.
Police center, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ́sàn-án tí mo sọ pé kí wá sọ fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ka kíní kan ní Bíbélì. Wọ́n á sọ pé kí ìbílẹ̀ lọ́wọ́ yín pé báwo lọ̀rọ̀ yẹn sí yín sí. Ẹ lọ sí Bíbélì yín sí Oníwàásù. Oníwàásù orí 11. Ecclesiastes chapter 11 verse 1. Oníwàásù orí 11. Ó kàwé pé fún oúnjẹ rẹ sí ojú omi, nítorí tí ìwọ ó rí lẹ́yìn ọjọ́ púpọ̀. Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Báwo lọ̀rọ̀ náà yẹ sí? Ṣé ká lọ máa da oúnjẹ sínú omi ni tó mọ̀ nípa àwọn kan lọ ń ṣe ọ̀wọ̀wọ̀ tó máa lọ máa dà sómi? Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Báwo ló ṣe yí ẹ sí gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Bíbélì sọ wípé fún oúnjẹ rẹ sí ojú omi, nítorí tí ìwọ ò rí i lẹ́yìn ọjọ́ púpọ̀. Báwo lọ̀rọ̀ náà ṣe yí ẹ sí? Nǹkan tá a fẹ́ debate lọ́sàn-án yìí nìyẹn. Let's go there. Ó yá, máa dá mi lóhùn o, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà nílé. Oníwàásù orí 11 ẹsẹ̀ 1 ló sọ bẹ́ẹ̀. Fún oúnjẹ rẹ sí ojú omi, nítorí tí ìwọ ò rí ní ẹ̀yìn ọjọ́ púpọ̀. Kí ìtumọ̀ náà? Ó yá, ẹ̀yin onígbàgbọ́ òdodo tẹ́ wà níbi tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ó yá. Ẹ pè wọlé o, kó o dáhùn question o. Fún oúnjẹ rẹ sí ojú omi, lẹ́yìn ọjọ́ púpọ̀ ìwọ yóò rí i padà. Kí ni mí ni ẹ̀? Ọ̀nà inú ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 1. Oúnjẹ rẹ sí ojú omi nítorí ìwọ ó rí lẹ́yìn ọjọ́ púpọ̀. Kí lè mọ̀ ọ̀rọ̀ náà? Kí ni meaning ẹ̀? That is what we want to do in this afternoon. Let me read it in English. What we want to do this afternoon is in the Ecclesiastes of waters. For thou shalt find it after this. So what is the meaning of the word? Ecclesiastes. Kì í ṣe wọ́n nìkan lẹ́ni tí bá ó fẹ́ àbí bóyá ẹ̀rìn jìnnà. We are dealing on Ecclesiastes chapter 11, verse 1 says, "Cast the bread upon the water for those that find it after many days." Yorùbá sọ wípé fún oúnjẹ rẹ sí ojú omi, fún oúnjẹ rẹ sí omi ní lẹ́yìn ọdún púpọ̀. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà? Kí ni meaning náà? Extend, what is the meaning of that word? That word in the Ecclesiastes, kí ni meaning ọ̀rọ̀ náà? You can call on 081 081 34 276756 or drop your message. 081 34 276756 081 34 276756 081 34 276756 or drop message. Báwo lọ̀rọ̀ náà ṣe yé sí? Nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lọ́sàn-án yìí ni. Ṣé o fẹ́ jẹ búrẹ́dì wá? Fún mi. Ṣé kí n máa jẹ búrẹ́dì àbí díẹ̀ ló jẹ? Gbà síbẹ̀.
Wọ́n ní gidi dára pé màá rọ́ wọ́n sọ̀rọ̀. They no follow me back. Bella Nigeria, you dey make me furious. Fine love. There's not every woman, for every man. They be Níbo ni tèmi wà o? There's not every woman, for every man. Níbo ni tèmi wà o?
Mẹ́rin.
Pè mí sí màá rọ́ mọ́tò dá òun bá kan sọ̀rọ̀.
Táyé.
Ṣé bí wọ́n lámọ̀
Èèyàn wọ̀nyí, ṣé ẹ gbàláyé ẹ̀kọ́ tí mo sọ látàárọ̀? Mo ní ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 1 sọ wípé fún oúnjẹ rẹ sí ojú omi nítorí tí ìwọ ò rí lẹ́yìn ọjọ́ púpọ̀. Kí lè tó mọ ọ̀rọ̀ yẹn? Kí ni mí ní ọ̀rọ̀ náà? Nǹkan tí mo bèrè nìyẹn.
Ayé mi àdúgbò.
Wàá fèrè.
Ṣebí wọ́n lọmọ gbogbo. Ayé mi o. Olúwa mọ̀ mi, mọ̀ mi bó ṣe fẹ́. Tí o bá mọ̀ mi, mọ̀ mi bó ṣe fẹ́. Bí o mọ̀ mi, ayé mi àdúgbò. Ṣebí wọ́n lọmọ gbogbo. Ayé mi o. Olúwa mọ̀ mi, mọ̀ mi bó ṣe fẹ́.
Tó wà nílẹ̀. Oníwàásù orí 11 ẹsẹ̀ 1.
Okay, now something where you go hear from somebody, the name Angel. Give me
In my heart, in my soul, I
So kò sí sẹ́ni tó lè dáhùn question yẹn. Oníwàásù orí 11 ẹsẹ̀ kìíní sọ wí fún oúnjẹ sí orí omi, lẹ́yìn ọjọ́ yóò rí ìgbà. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà? Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ti dáhùn lọ́wọ́ yẹn lọ́wọ́ rárá lè mú ìbẹ̀. Ẹ káàbọ̀.
Okay, I'm ready to praise the Lord now. Stand up on your feet and praise Him now.
Ọ̀rẹ́ dáhùn síbẹ̀.
Ready?
Ẹ sì dáhùn.
Lord, you are so good. Blessed be your name. Lord, you are so good to me. Blessed be your name. In heavens you are the Lord. On earth you reign forever.
Ṣé ọ̀kẹ́ ka Bíbélì ni? Mo ní Oníwàásù orí 11, Oníwàásù orí 11 ẹsẹ̀ kìíní sọ wípé fún oúnjẹ rẹ sí ojú omi, ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ yóò rí ìgbà padà. Ṣé wọ́n ní kó lọ máa dóúnjẹ sínú omi? Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Nǹkan tí mo ń bèèrè lọ́wọ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì ni. Obìnrin tó kún láyà yìí, ó dẹ̀ máa fọ́yìn gan-an. Jẹ́ kí n wojú ẹ̀ dáadáa. Bá mi lọ wá obìnrin yìí jáde, obìnrin tó kún yìí. Olórúkọ obìnrin yìí. Obìnrin. Obìnrin tó kún láyà yìí.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ta ni? Ṣé níbẹ̀?
Ọkàn kì í ní ẹ kú
Ṣé níbẹ̀? Kò yọ ń bí.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Láwo pé kí ló ń ṣẹlẹ̀?
Ó lè jẹ́ service.
Oníwàásù. Oníwàásù orí 11 ẹsẹ̀ kìíní sọ fún oúnjẹ rẹ̀ sójú omi, ó sá lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ yóò padà. Kí ni mí ní ọ̀rọ̀ náà? Nǹkan tó ń bèrè lọ́wọ́ yìí nìyẹn. Kí ló lè fa tí kíní máa ṣe bẹ́ẹ̀?
Tí message ni máa yọ lọ́dọ̀ mi.
Àwọn tó ń rí yẹn kò ṣeé wò níbẹ̀.
Message mélòó ni?
Méjì ló ń ṣe ọ̀nà.